Asabi níparí rẹ̀.
Níparí.
Bàbá ń Bàrígà.
Bàbá ń Bàrígà.
Ẹni tí èèyàn máa fi gbogbo ọjọ́ ayé ṣàdúrà fún.
Ẹni téèyàn máa fi gbogbo àsìkò ṣàdúrà fún ni.
Torí ẹni tó bá rí ní tó bá fẹ́ bàjẹ́.
Ẹni bá rí tó kù díẹ̀ ká tó láàrin ẹni.
Wa aslihu sata bainakum.
Ànábì ní ẹ ṣe àtúnṣe láàrin ara yín.
Wattaqullah, ó wá fi tẹ́kùwà pé ittaqullaha.
Ẹ bẹ̀rù Ọlọ́run lélẹ̀ àtúnṣe.
Torí pé lómi bá fẹ́ ṣàtúnṣe, yóò ba ẹnìkan jẹ́ lọ́dọ̀ ẹnìkan.
Wọ́n fẹ́ ṣàtúnṣe, Yóò fárí apá kan dá apá kan sí.
Yóò tún wá ba tọ̀hún jẹ́ lọ́dọ̀ tọ̀hún.
Yóò tún wá fárí apá kejì ba apá kan jẹ́.
Wọ́n mọ̀ pé lérí ibú ni.
Eléri ibú ni.
Àmọ́ ọmọ ní jẹ́ náà ni.
Àmọ́ ẹja bẹ̀ eléri ibú ni kó já rọ́nà lọ, ẹja pé wèrè lọ́kọ̀ ìyàwó.
Àlùfáà wa onímọ̀jẹ̀sí.
Àfáà wa onímọ̀jẹ̀sí Al-Khalili.
Ọmọ ìyá mi ni.
Ọmọ ìyá wa ni wọ́n.
Ọmọ bàbá wa ni.
Ọmọ bàbá wa ni wọ́n.
Ọmọ bàbá Lágége ni.
Ọmọ àbálágége làfà.
Àmọ́ tí ìjà tí wọ́n khilafu bá dé,
tí àìgbọ́ra ẹni yé, àìsí lójú kan náà bá dé, Kò dẹ̀ sí yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ túláàsì.
ọ̀dẹ̀ sí ọmọ wà bẹ́ẹ̀. Torí pé ọmọ ìyá àti bàbá tí wọ́n jọ jáde nínú ìyá kan náà, wọ́n máa tú síra wọn lójú.
Wọ́n á máa tú síra wọn lójú.
Kọ́dà tí ó dọ̀rọ̀ agbára ẹni létí.
Kódà tí ó dọ̀rọ̀ agbára ẹni létí.
Kò sì ní wọ́n má jọ ọmọ ìyá àti bàbá mọ́.
Kò ní wọ́n má jọmọ ìyá àti bàbá mọ́.
Ẹnu bó ti wá lọ ni.
Bó ti wá lọ ni.
Bàbá ń Bàrígà wa ṣiṣẹ́.
Bàbá Bàrígà wa ṣiṣẹ́.
Odidi òru 3 ni bàbá yóò sùn.
Odidi òru 3 ni ó sùn.
Láti pé mo fẹ́
Láti pé ẹ̀yin ọmọ ìyá mi méjèèjì kí n ṣàtúnṣe.
Àlùfáà wa Jákúmọ̀, mo fẹ́ kí n rí mú.
Mo fẹ́ kí n rí wọn.
Mo sì fẹ́ rí àlùfáà Onímọ̀jẹ̀sí mú.
Àlùfáà Onímọ̀jẹ̀sí kí n rá wọn náà mú.
Bàbá ń Bàrígà ọ̀ wá dọ́dọ̀ tèmi.
Bàbá ń Bàrígà àwọn dọ́dọ̀ Ká sọ̀rọ̀ lérí fóònù.
Ká sọ̀rọ̀ lérí fóònù. Kọ́ wá ba Onímọ̀jẹ̀sí jẹ́ fèmí.
Kọ́ wá Onímọ̀jẹ̀sí jẹ́ fáwọn àlùfáà wa.
Bàbá ń Bàrígà ọ̀ wá dọ́dọ̀ Onímọ̀jẹ̀sí.
Wọn lọ́dọ̀ àfáà Onímọ̀jẹ̀sí.
Kọ́ wá ba èmi jẹ́.
Ká wá ba àwọn àlùfáà wa jẹ́ fún wọn.
Bí tí máa ṣe nu.
Bí tí máa ṣe nu.
Àmọ́ ọmọdé jẹ náà ni.
Àmọ́ ọmọlé jẹ ni ọmọ pé ọ̀rọ̀ atáyé ṣe ó léwu.
Ọmọ pé gbogbo ẹ̀ a sì máa ń sọ fún gbogbo bí tí máa ń ṣe òun kò yé wa.
Bí tí máa ṣe Ẹlòmíì á máa ṣe bẹ́ẹ̀.
Àmọ́ kò sí ẹlòmíì máa ṣe bẹ́ẹ̀. Bàbá ń Bàrígà ò ṣe bẹ́ẹ̀.
Bàbá Bàrígà ni rárá o.
Bàbá ń Bàrígà wa yanjú ọ̀rọ̀ ni.
Wọ́n yọjú ọ̀rọ̀ ni.
Láàrin wákàtí 3.
Láàrin wákàtí 3 kò sì sú wọn.
Àti mi.
Àtàwọn àlùfáà wa, àtàlùfáà Àti bàbá Bàrígà.
àti bàbá Bàrígà. Lérí conference.
Lérí conference call.
Iná gbogbo ẹ̀ ti wá parí.
Gbogbo ẹ̀ sì parí.
Ó wá parí yẹnyẹn.
Ó wá parí yányán.
Ah, bàbá yìí wòlíì Ọlọ́run bàbá yìí.
Wòlíì ni yín o.
Wàláhì làásìn wòlíì Ọlọ́run bàbá yìí.
Wòlíì Ọlọ́run ni yín o.
Ẹ àfáà mi ní ń da gbogbo nǹkan rú.
Àfáà mi, òun ní sọ̀rọ̀ he ní sọ̀rọ̀ bí.
Òun ẹlòmíì ní ń da gbogbo ẹ̀rú.
Ẹlòmíì ní sọ̀rọ̀ he yóò gbé he lérí bí, yóò gbé bí lérí he.
Ẹ wá ń ṣàtúnṣe.
Ẹ wá ń ṣàtúnṣe.
Ọlọ́run máa tún ti yín náà ṣe.
Ọlọ́run máa tún ti yín náà ṣe.
Alibarika ọlá Muhammad Ọlá sallallahu Ọlá sallallahu Ọlá sallallahu alaihi
Alibarika ọlá Muhammad Ọlá sallallahu alaihi wasallam. Ọlá sallallahu alaihi wasallam. Ọlá sallallahu alaihi wasallam.
Gbogbo ẹ wá yanjú.
Gbogbo ẹ wá yanjú.
Ó ti yé báwọn.
Ó parí.
Inú ẹlòmíì ń dùn bí ti ń lọ.
Inú ẹlòmíì ń dùn bí ti ń lọ ní tẹ́lẹ̀.
Ọlọ́run wá yanjú gbogbo ẹ̀.
Ọlọ́run wá yanjú ẹ̀, ó parí ẹ̀.
Gbogbo ẹ̀ wá parí.
Gbogbo ẹ̀ wá parí ó Látara bàbá Bàrígà.
Látara bàbá ń Bàrígà. Ọlọ́run ní jẹ́ máa padà sí.
Ọlọ́run má jẹ́ lápadà sí ibú.
Alibarika ọlá Muhammad Ọlá sallallahu alaihi wasallam.
Alibarika ọlá Muhammad Rasulullah. Ọlá sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn ọ̀tá.
Gbogbo àwọn ọ̀tá.
Mo ti tọrọ lẹ́ẹ̀kan.
Báwọn àlùfáà ti tọrọ lẹ́ẹ̀kan.
Fún bàbá ń Bàrígà.
Fún bàbá Bàrígà.
Tọ́já sí wípé ọ̀tá bàbá ń Bàrígà nílẹ̀ yìí.
Ọ̀tá bàbá Bàrígà nílọrin táwa yìí.
Nílùú táwa yìí.
Nílọrin táwa yìí.
Wọn ò ní jẹjà.
Wọn ò ní jẹjà.
Ẹ̀yin lẹ́ jẹjà.
Ẹ̀yin lẹ́ jẹjà ọ̀tá o.
Ọ̀tá bàbá ń Bàrígà lẹ́kọ̀ọ́.
Ọ̀tá bàbá Bàrígà lẹ́kọ̀ọ́.
Níbàdàn.
Níbàdàn.
Ní gbogbo àyè.
Ní gbogbo àyè.
Tí wọ́n bá wọlé wa.
Kódà lókè òkun.
Tó wáyé pé torí kí sí àwọn àgbàlagbà ó dìde ni.
Torí iṣẹ́ náà ni wọ́n fi bá yín ṣọ̀tá.
Wọn ò ní jẹjà yín.
Wọn ò ní jẹjà yín o.
Ẹ lè fọkàn balẹ̀.
Ẹ lè fọkàn balẹ̀.
Àwọn ẹni Ọlọ́run bẹ pẹ̀lú yín.
Àwọn àfá ẹni Ọlọ́run bẹ pẹ̀lú yín.
Ẹ̀yin sálábòsí.
Ẹ̀yin sálábòsí. Ẹ̀yin sálákùnjà àfá.
Ẹ̀yin sì sálákùnjà àfá.
Masha Allah.
Ẹ̀yin sì da, ẹ̀yin sọ eré méjì kẹ́ sorun wájú àti
Ẹ̀yin sorun wájú pọ̀ mọ́ ti pàkọ́.
Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín o.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún yín o.
Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín o.
Má jẹ́ ó bàjẹ́ fún yín o.
Alibarikola Muhammad.
Alibarikola.
Ẹ rí i pé fídíò ní ń wò mí yìí.
Fídíò látàyè ṣe ń ṣe yìí.
Gbogbo bí kọ́ mo lè lọ tí ń ṣe
Gbogbo bí kọ́ ni atáyé ṣe lè lọ tí wọ́n kọ́ ṣàdúrà bẹ́ẹ̀ lé tí wọ́n ṣe fídíò mẹ́ẹ̀.
Àwọn ibìkan bẹ tí ń gbọ́dọ̀ kọ́kọ́ lọ ná.
Àbìkan bẹ automatically.
Kódà kí n má ṣe fídíò, ọkàn mi ó sì máa sọ fún mi pé Sheikh Adamu ní yọ́nú sí mi.
Ìyá yín gbọ́dọ̀ dé yà yín, Sheikh Adamu ní yọ́nú sí mi.
Ká tó wá wípé bòmí tún wá ń bẹ tọ́jà pé yóò di túláàsì ká lọ.
Yóò di túláàsì kí èèyàn lọ torí ìdí kan.
Torí ìdí kan.
Torí ìdí kan.
A wà bẹ́ẹ̀ lómi pàdé ń bẹ̀ lójijì.
A bẹ́ẹ̀ lómi pàdé ń bẹ̀ lójijì.
A tún gbọ́dọ̀ jẹ́ kámẹ́rà ó gbé wa.
Kámẹ́rà ò tún gbọ́dọ̀ gbé wa.
Torí kò sí ẹ àlefẹnu sọ fún gbogbo èèyàn pé akànjáàmù ara wa ní.
Akànjáàmù ara wa ní. Èèyàn mélòó la sọ fún?
Èèyàn mélòó la sọ fún tí ó gbà?
Èèyàn mélòó la sọ fún?
Àmọ́ bàbá ń Bàrígà.
Bàbá ń Bàrígà.
Òun làwọn ń ṣe yìí.
Wọ́n lè rí wa mọ́ wọn.
Ẹgbẹ́ wọn làwa wà yìí.
Wọ́n lè mọ̀ pa àjọ wà ní.
Wọ́n lè mọ̀ pa àjọ wà ní.
Wọ́n lè mọ̀ pọ́dọ̀ wọn la wà.
Ọkàn tiwa náà sì balẹ̀ bẹ́ẹ̀.
Ọkàn tiwa náà balẹ̀ pass.
Èyí ó tún wá dúró tẹ̀lé mi wá ní àbájá kuma. Ẹ̀ ń tẹ́ dúró ti wà ó lè ní o.
Ó lè ní o.
Àgbákò ní o.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, má jẹ́ rí yín pẹ̀lú ẹ o.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ o.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ìwọ́n máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Tí bàbá ń Bàrígà kọ́.
Bàbá Bàrígà wọ́n bọ́dà kó bẹ́ẹ̀.
Mo bá yín dúpẹ́ o.
Bàbá yín dúpẹ́ lọ́dọ̀ Bàbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo bá yín dúpẹ́ o. Béèyàn bá sì rí èmi pẹ̀lú ẹnìkan tó gbọ́ ọ gbọ́ dáadáa o.
Béèyàn bá rí atáyé ṣe ẹnìkan Gbọ́ dáadáa.
Kò sì jẹ́rìí rí ó pé.
Jẹ́rìí rẹ̀ ó fa kófì
Bẹ́ẹ̀ bá rí mi pẹ̀lú ẹnìkan.
Tó bá rí atáyéṣe pẹ̀lú ẹnìkan.
Ẹlòmíì máa pín pé kílẹ̀ wọn lọ́dọ̀ àtàyèsè, kì í jẹ́ pé kíní kan torí pé mo burú lọ́fà.
Torí pátáyéṣe
Kì í jẹ́ pé jìbìtì lórí tí mo lù.
Kìí pé jìbìtì, atáyéṣe lu jìbìtì. Atáyéṣe ṣe 419, atáyéṣe pààyàn lẹ́kún.
Kíní kan ni mo rí sìn.
Allah.
Kí ni mo fẹ́ lò bẹ́ẹ̀ ni pé ẹni tó lè ṣàlàyé yín tó tó mi ò sí mú.
Allahu akbar.
Mo fi ọba tó dá mi, mo fi ṣẹlẹ́rìí. Ṣé tí rí àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ìwà yín ti jẹ́ kí n mọ bẹ́ẹ̀ ṣe rí, nítorí bẹ́ẹ̀ ṣe rí náà lèmi náà ṣe rí.
Alhamdulillah.
Ẹni tó wá jẹ́ irú ẹ̀dá bẹ́ẹ̀, ẹni tó da parí láyé àtàlẹ̀kẹ́ àmọ́ ni. Ọjọ́ tí ẹni tí ò súnmọ́ yín, ọjọ́ tó bá súnmọ́ yín, a máa fi gbogbo ọjọ́ yẹn tọrọ àforíjì.
Allahu Akbar. Masha Allah.
Allahu akbar.
Mo fi ọba tó ní mí, àbí tọ́lọ̀ bá ṣe ní ẹ̀lẹ́yìn dáadáa lókù.
Masha Allah.
Tí yàn bá ẹni tí ò mọ̀ yín lókèrè, tó ẹ kókèrè lókọ̀ tí rí yín o, tó bá padà mọ̀ yín, nítorí Ọlọ́run ṣe kan kiri kíní kan fèmí ọ̀záfà lèmi.
Allahu akbar.
Àìdẹ̀ ní ṣe kankan kí n dúró pẹ̀lú èèyàn kí wá kí ìdúró wa yẹn kó wá jẹ́ waste láyé.
Allahu akbar.
Mo bá ti mo ti mo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo máa ti gáàpù mbẹ̀.
Allahu akbar.
Wàláhì tàláhì, gbogbo ẹ tó bá gbà mí gbọ́.
Allahu akbar.
Nítorí pé kò sí bí èèyàn ṣe lè wà láyé, yóò láwọn nǹkan tí ó ti yẹn. Àmọ́ gbogbo ẹni tó bá mọ̀ mí dáadáa, wọ́n mọ̀ wípé kí tó sọ pé wàláhì tàláhì ìsúnmọ́bìlá ilẹ̀ ìlà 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 wà, wọ́n gbà pé n tí mo bá sọ confam.
Bàbá Màlíkè wọn kì í mú ẹ̀sá.
Ẹni tó bá súnmọ́ wọn, ah, á mọ̀ pé yàn ni o.
Èèyàn bá súnmọ́ atáyéṣe, Ọmọ gbádùn atáyéṣe, ọmọ kọ pàdé àbá.
Mo fi Mo fi ọba tó ní ẹni tó ṣe fọkànbalẹ̀ lé lórí.
Atáyéṣe ṣe rí láìlé lórí pé tí ń bá ti lóhun nìkan ọkàn mi balẹ̀.
Súnmọ́bìlá ilẹ̀ sílá ìlà wà.
Bó ṣe rí nù.
Kò wá sí pé bí arákọ́ wá fẹ́ sọ̀rọ̀ kan kó wá já sí pé ọ̀rọ̀ lọ́rọ̀. No, no.
Ara.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé bó ṣe yẹ báyé ṣe ìkọ́ tí mo kọ́ understand bẹ́ẹ̀ ni pé ọ̀tọ̀ ni bí báyé ṣe gbà, báyé ṣe gbà yàtọ̀ sí báyé ṣe rí.
Allahu akbar.
Ṣe ẹ get bẹ́ẹ̀ sí? Bó ṣe yẹ ká ṣe nǹkan ọ̀tọ̀ ni, àmọ́ báyé ṣe gbà ní ọ̀tọ̀ ni o. Ẹ get bẹ́ẹ̀ yẹn, báyé ṣe gbà yẹn lọ́ fi ní múṣíkílà pẹ̀lú àwọn èèyàn.
Allahu akbar.
Òun náà ni pé tó báyé ṣe gbà ní mùjámọ́là.
Báyé ṣe gbà ní ká máa ṣe kọ́nìkọ́nì, kọ́ máa lọ báyìí kó wá dọ́gbọ́n lọ́rí báyìí bí ejò ṣègbè.
But ẹni tó bá ti já pé ah, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹni tó bá ti mọ̀ pé a gbọ́dọ̀ máa lọ straight ni, white gbọ́dọ̀ funfun náà ní.
Wí ni.
White ètò gbọ́dọ̀ ní.
Báwo la ṣe pàtàkì kan ní white? Báwo ni ṣé kó tó wá padà á dọ̀dọ̀ wa kó wá sọ pé ká má sọ mọ́ pé dúdú ni?
Àpèkán white ká tó máa rí kọ̀ lọ́wọ́ ẹ̀ kàlákìrín.
Wàláhì tàláhì, tẹ́ bá ti ṣéǹjì bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe máa lógun yẹn, bẹ́ẹ̀ yá báwọn tá ṣe máa pọ̀ sí mi.
Allahu akbar.
Wàláhì, èmi sọ tí mo sọ yẹn, èmi sọ yẹn.
Àbájíkà ń fọlọ́ múra rẹ̀ o.
Mo fi ọba tó ní mí, mo fi búra. Ọ̀pọ̀ èèyàn ní tèmi náà tó débi tèmi náà dé, mílíọ̀sì èèyàn ni mo ti bá rí.
Masha Allah.
Yàtọ̀ sáàfà àti tó jẹ́ àfà.
Allahu akbar.
Ẹni kẹ̀dẹ̀ ẹni tí ọba wa fẹ́ gbélé ayé, tó fẹ́ rí ilé ayé gbé dáadáa, ẹ̀gẹ́ ìdìbẹ̀ gbogbo nǹkan ò gbọ́dọ̀ máa lọ mọ́ ẹ láà, ò gbọ́dọ̀ máa fi nǹkan kẹ́kọ̀ọ́. Wàláhì tàláhì ìsúnmọ́ bẹ̀ tí ọba súnmọ́ àmọ́ pé yàn ni wọ́n.
Sẹ́yìn bá súnmọ́ táyé ṣe, ọmọ pátáyé ṣe, àfáà rẹ̀ látáyé ṣe, èèyàn rẹ̀ látáyé ṣe, ẹni Ọlọ́run látáyé ṣe, ẹni tẹ́yìn bá ṣe kó sunkún, ẹni tẹ́yìn bá ṣe kó rìgírẹ́tì.
Tẹ́mi máa ń balẹ̀.
Bàbá Bàrígà, ẹni tẹ́yìn fọkàn balẹ̀ sí ni pé atáyé ṣe, pé tí n bá ti látáyé ṣe ọkàn mi balẹ̀, kò ní dà mí lójú, kò ní dà mí lẹ́yìn. Bàbá Bàrígà ni wọ́n fọlọ́run búra yìí o. Àwọn tí wọ́n mọ atáyé ṣe pátápátá, tó o bá fẹ́ wádìí atáyé ṣe ní kọ̀kọ̀ àti ní gbangba pé ta ló mọ̀ ọ́n tó lè ṣàlàyé ẹ̀ fún mi, Bàbá Bàrígà ni ò lè bá.
Wọ́n kú mọ́ ríyàn tí mo jẹ́ tó fi ń ṣe báwọn ṣe ń ṣe.
Masha Allah.
Wọ́n ọ̀dẹ̀mọ̀ pé mi tó ń ṣe bẹ́ẹ̀ sí, wọ́n ọ̀dẹ̀mọ̀ pé mi ń ṣe kí ni, èmi mú kálámù dání mò ń kọ́.
Masha Allah.
Alhamdulillah. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bọ́lọ̀ tó táyé ṣe nù.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run máa wá yí wa padà sáyidá.
Ọlọ́run mọ́ yí wa padà sáyidá o.
Ọmọ gbà bẹ́ẹ̀ lọ́wọ́ wa.
Má gbà bẹ́ẹ̀ lọ́wọ́ wa o.
Ó tún kọ́ wa máa ṣe jù báyìí lọ.
Ó tún kọ́ wa máa ṣe jù báyìí lọ.
Tọ́ra àmọ́ ṣe.
A máa ṣe o.
Ọlọ́run kó tó kọ́ wa máa ṣe jù báyìí lọ.
Ọlọ́run tó kọ́ wa máa ṣe jù báyìí lọ.
Ó sì máa fi bàbá Bàrígà náà lẹ̀.
Bàbá Bàrígà má fà wọn náà lẹ̀.
Bàbá wa ń sàkámà.